Ńṣe ni ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá àti àwọn àgbà ilẹ̀ Yorùbá ni wọ́n ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó rántí òwe àwọn àgbà Yorùbá méjì láti fi ṣe ìmọ́lẹ̀ àti atọ́nà ẹ̀ nínú ìjọba tó ń ṣe. Ìyẹn òwe tó ní páńsá ò fura páńsá jà, ajá ò fura ajá jìn, bónílé ò fura olè ní ó kó, àti wípé kí àràbà kó lọ túra mú nítorí pé odò ń gbé arẹ̀rẹ̀ lọ. Lórí ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam tó sọ ní làwọn àgbà Yorùbá àtàwọn ọmọ Yorùbá máa ránṣẹ́ sí Tinubu ni wọ́n ránṣẹ́ sí fún òun pé àsìkò tó kó lọ ṣọ́ ara ẹ̀ gidigidi, kó sì ṣe ojú ara ẹ̀ ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá ìní Abubakar Abdulsalam tó jẹ́ alága àjọ tó ń rí sọ́rọ̀ àlàáfíà lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Peace Committee, ìlú mà tú àṣírí ńlá lásìkò tó ń jábọ̀ ìwádìí ìgbìmọ̀ wọn lórí ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá. Lásìkò tí Abubakar Abdulsalam tó ń sọ̀rọ̀ nínú àbájáde ìwádìí wọn ló jẹ́ kó di mọ̀ pé lásìkò tí wọ́n ń ka ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá lọ́wọ́, tó sì ti fojú hàn pé Tinubu ni yóò jáwé olúborí, ìní ọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà ni wọ́n máa ń pe òun àti àwọn ọmọ ìgbìmọ̀ òun wípé àwọn ò gbọ́dọ̀ jẹ́ kán kéde ètò ìdìbò náà o, pé káwọn fagilé ètò ìdìbò náà gẹ́gẹ́ bó ṣe ṣe fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá. Kódà níbi tí Abubakar Abdulsalam ló lè dé, ó ní ìpè náà pọ̀ débi pé àwọn èèyàn sọ pé wọn gbọ́dọ̀ kéde Tinubu bí ààrẹ o, ká tètè fagilé. Kódà ó láwọn kan sọ pé bí Tinubu bí kò ṣe ní ìdá 25, 25% ìbò ìlú Àbújá àti bí màgòmágó ṣe pọ̀ ní ètò ìdìbò náà, ìní kó jẹ́ káwọn fagilé ìdìbò náà o. Tó sì ní àwọn ò dáhùn. Ìní àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, ìní wọ́n fi kéde Tinubu, tó sì ní díẹ̀ ló kù kọ́rọ̀ Tinubu náà kó dàbí ti MKO Abiola. Ibi táwọn àgbà Yorùbá wá ń lọ rèé o, àtàwọn ọmọ Yorùbá tó ti ń ránṣẹ́ sí Tinubu ni pé tó fi di pé ọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà ló ń pe irú àwọn Abubakar Abdulsalam pé ká má jẹ́ ká kéde Tinubu. Wọn ló ti fi hàn pé ọ̀pọ̀ àwọn alágbára ni ò gbà tiẹ̀, wọn àti fẹ́ kó di ààrẹ. Wọn ní fún ìdí èyí kí Tinubu lọ múra o, nítorí pé àwọn tí ò fẹ́ kó di ààrẹ ńgbà náà wọn ò lè tí ì jáwọ́ báyìí o, wọn ó sì máa gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́lẹ̀, àti pé kí Tinubu kó tètè lọ múra gidigidi ni.